Hello people, welcome to Trendingnewstv. Please don't forget to like, share, subscribe so that you can get notified whenever we drop a new video. Thank you. Stay safe, stay blessed. Love you guys.
Hello.
All right, what's up?
Hi, Osha. How are you, darling? Hannah, how you doing?
I'm good, babes. I'm good.
How you doing? Come on, man.
Welcome.
No, this wala is on another level, oh. Hello, everyone. I greet everyone in the house.
Pé mọ̀dà mo kí yín jàre sísítà mi.
Good evening, everyone. Good evening. King White, I can see you're here. I think I recognize you.
Yeah, good evening, ma.
Good evening.
Yeah, ma.
Yeah.
Yes, ma. Yes, ma.
Good evening, sis.
I've been getting a lot of messages, so from people telling me that why was I begging Mama Mohbad? Like we had one secret that we are trying to hide or something. And I mean, please speak Yoruba. Okay, I should speak Yoruba. Oh, is it only Yoruba people that are here? Hello?
So English so that everybody will be carried along, Jade.
Yeah, because someone wrote speak Yoruba.
Marco.
Okay, so and for me, I was just like, oh my goodness, because all these things is really tiring, Osha, all these things are just so tiring. Iya Mohbad and Wunmi, they're both someone, and I don't think it's hidden to anyone that I have a very cordial relationship with them, and most times Mama Mohbad, she calls me to give me updates on a lot of things, sometimes seek my advice, and I'm sure King White is aware of that a lot, right? And same thing with Wunmi too. They both call me most times to tell me, and I kind of give my own candid advice or support that I can render in my own little way. So I had missed a couple of Mama Mohbad's call, and I called upon her to return a call, which she also did not pick up my phone. And she sent me a voice note to tell me that, oh, she was offline for a while, blah, blah, blah. And then I think I returned her call, because most times if I see her calls, I would return it later if I'm busy, right? And sometimes when she sees my call, she would also return it when she's free. So we had the conversation, and she explained to me that she was really pretty upset with Wunmi based on the fact that they were accusing her of going to Mohbad's home to pack his belongings. Meanwhile, Mama Mohbad had told me initially that the owner of the house, the owner of the properties, have they've been calling them to come and pack his things in the house. And I think one video trended one time when someone made a video of the compound and everything. And she told me that they've been asking them to pack the stuff in the house, which I said, okay, if she can't go and pack it, maybe Adura can go and help out, or maybe her brothers or somebody, a family member can do the needful. And when I spoke to Wunmi about it, Wunmi told me that she didn't want to go and pack anything because she doesn't want them to come and say that they're already accusing her of so much and she doesn't want to be accused again. Do you understand? So eventually, I didn't even know when they went to pack the stuff. But she called me to tell me that she was being accused. And then she feels that Wunmi was the one that told some certain people that she went to pack Mohbad stuff and they've been insulting her. But it was Wunmi that initially told her that she could go and take some stuff from the house or pack the stuff, right? So I was very angry when she told me that. And I called Wunmi, and instantly I started coming at Wunmi. I didn't even allow her explain. I was very, very angry with Wunmi. I was like, how can you go and do that? Why would you go and tell people that she's the one that packed her son's stuff and all that? And Wunmi was like, no, she was not the one that said it. So there was a lot of this one said this, that one said this. There was a lot of hearsay between someone told this one, that one told that one. Even Wunmi was not aware that Adura was the one that packed the stuff. You understand? It was when Mama was now explaining that Wunmi found out that it was Adura that went there to pack the stuff. But Mama felt that Wunmi was the one that told some people that she was the one that went to pack the stuff. She complained about one of Mohbad's old phone also that was with her, that Wunmi came to take. So there was a lot of issues, and I, as a person, just tried to intervene, and obviously I would always want to blame Wunmi for her because Wunmi is the young one, Wunmi is her ìyàwó, right? She's the older one, and Wunmi needs to apologize to her. So I tried to intervene and I begged Mama because I noticed that she was very angry. Do you understand that people were insulting her, you understand, on some platforms? And she felt that it was Wunmi. And I told Wunmi instantly to make sure she goes to these platforms and meet these people insulting her to stop insulting her and try to explain the things better to them, right? So I think what happened is she said she called Wunmi. Wunmi didn't pick the call. Wunmi said she called her too. She too didn't pick the call. So I think there was a miscommunication between both of them. And I think there was a time there was a video they said was released, of the house where Mohbad's picture was in the room or something like that. And I think people started attacking Wunmi. So there was a lot of misinformation and a lot of hearsay going on between them that day, and I really tried my best to try and settle them because me, I was in Oyo, I'm working, and I was like, okay, when I get to Lagos, I'll try and see how, you understand, I can get to Mama Mohbad and Wunmi and try to see how they can resolve all these things amicably. So that was just the plain, simple issue that happened between them, which I tried to intervene. So me hearing that they said I called Mama and I was begging her because I don't want her to spill some secrets is what I don't get. And I'm saying it right here and there. If Mama or any one of them have solid informations, I see no reason why I would keep any information about my own son, irrespective of nobody. If there are informations and things that she has that she wants to spill, she should spill. They should use it to help the case. It will fasten the case to know exactly what went down. So if there's any information, I would never beg Mama not to spill. In fact, I would pick her up and drive her down to the nearest people in charge of the case so that she spills. Why would she want to keep any information that will help the case of her son? Why would I call? Why would I call to beg her not to spill? So what is the justice for Mohbad that we are looking for? I have said it on this platform. I have said it not just on this, I sorry, not on this platform, but I have said it on, when I say platform, I mean on social media space, that if tomorrow comes, I don't do social media judgment. I love to do the right thing, go to the right authorities, pursue the case. We backed out from this case because there was a lot of private investigators on social media that felt they could do the case better. Do you understand? And I had to pull back because of my family and people that love me that just do not fancy the fact that my name was just being dragged anyhow. Do you understand? But I stand to say that if there's solid evidence that this family has, instead of them threatening to say, I will spill, please spill, go to the nearest police station or go to the main people in charge, the main police in charge of this case, the main authorities in charge, and spill. Why would you have something about that can help the case of your son and then keep it? What are you keeping it for? What is the essence of keeping such information if you have it? If there's anybody that has made me stand with Wunmi, it is Mama Mohbad. Because I remember the first day I went to that house that I took her into that room to speak to her, I knew everything that she said was in support of Wunmi. If she had told me something else different, trust me, I would not have stood. I would have come out, I would have said it. She has always stood her ground with about Wunmi. A lot of things that she has said has always been in support of Wunmi. And that is one of the reasons I was like, okay, Mama yìí ò lè rí ọmọ yìí tì. If she's saying this is the way it is, this is the way it is. So if now there is another situation on ground, because I don't really get what is going on. I just breezed into Lagos for some few days. I'm going back to Oyo. If there's any information, because they're making it seem like there's some information with Mama Mohbad that we are begging her to hold back. Please, she should not hold back. Mama Mohbad, ẹ má hold back any information tẹ́ bá ní, tẹ́ bá feel pé ó máa help case ọmọ yín. We are talking about your son, your child. If there is any information, she should take that information right now to the right authorities and they should use that information to help the case. But what I got involved with was the fact that Lágbájá sọ pé, Tàmẹ̀dù sọ pé, ẹ̀rù Mohbad, wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, ta ló kẹ́rù, wọ́n ní kan ló kẹ́rù, kìíní kan ló kẹ́rù, and I just like, all these things I hear say. Mama is saying she didn't say this, Wunmi is saying she didn't say this. Okay, the best I could do is to apologize to Mama. Mi ìṣàdẹ̀ ni máa bẹ Wùmí pé okay o, kí màmá máa apologize fún Wùmí. Màmá náà ni máa bẹ̀ tí máa ní kí Wùmí apologize fún màmá, which I did. I left them on the phone for hours even after I settled them. They spoke for hours because I left the WhatsApp group. I added Wùmí to the group. I left the group. I came back on the WhatsApp. I saw that they were still there. I still joined the group. And Wùmí still spoke to her the next day and the day after. So I don't think what I did was wrong on my own part, except you people are telling me that what I did was wrong, because I don't know why my name is flying up and down. So that's just it.
Thank you, Queen Mother. Osha.
Ah, gbogbo ẹ̀ náà nìyábọ̀ ti sọ. Thank you.
Àbí bẹ́ẹ̀ kọ́ o, orúkọ ìyá oníyàá tẹ̀ ń gbé kiri.
Gbogbo ẹ̀ nìyábọ̀ ti sọ. Remember, Ìyábọ̀, how many hours la fi wà lórí fóònù níjẹta lórí ọ̀rọ̀ yìí náà ni? Ta ló ń bá wí?
We were on the phone for the longest because I remembered I called you, Osha. I called you and I called Asake, and I was telling both of you that if Wunmi ever tries to encourage people insulting Mama Mohbad, that I was going to block her and I was going to be very angry with her.
Oníbàjẹ́, mute please.
So I called you, I called Asake, and I was fuming. I was very angry with Wunmi, and I said, I don't like the fact that they're insulting Mama Mohbad on anybody that is supporting Wunmi. Why are they attacking Mama Mohbad? I don't understand. I don't get it. Do you understand?
Osha, Osha,
And we were together for hours. You even tried to explain to me that Wunmi didn't have control about it, blah, blah, blah. Yeah, for hours we were on the phone talking about. We talked about this day before yesterday. We even talked about it yesterday.
Yesterday, last night, even day before yesterday, what did I do?
Osha,
At the end of the call, IY, kí ni mo ṣe?
Osha,
Mi ìmọ̀ gbà tí fóònù mi bẹ̀ kò ní
Mama Sita,
Oníbàjẹ́, ní sùúrù.
bàjẹ́.
Osha,
You slept
hello, Mama
Oníbàjẹ́, fún mi one second.
off, Abi?
Sita, you are welcome, my sister.
Ní sùúrù, kò ní bàjẹ́, ní sùúrù.
Ẹ jọ̀ọ́ Òòṣà, in all of this, báwo ni ọ̀rọ̀ yẹn
Kí lẹ fẹ́ sọ sórí ọ̀rọ̀ tí?
Osha, Osha.
ṣe dé ọ̀dọ̀ Kàrímọ́?
Ní kò ní bàjẹ́, ní sùúrù sẹ́, màá dẹ́ lóhùn
Mi ò ní time
Báwo ni ọ̀rọ̀ pé
tó bá dé.
láti spend Osha, mo kàn fẹ́ sọ one or two things ni.
wọ́n pe Queen Mother ṣe dé ọ̀dọ̀ Kàrímọ́?
Mi ò ní time láti spend bí báyìí at all.
But Sister Temi, it's not a secret. Tó bá dọ́dọ̀ ya Karimo or anybody.
I know, but she was putting it out there that wọ́n ń bẹ màmá, kí ló ń bẹ màmá fún?
Osha,
Okay, so yeah, she can put it out there pé wọ́n bẹ mama wọ́n and the visit àṣẹ bẹ mama náà ni mo ti sọ́nsìn. If mama is angry because some people are insulting her and she feels that those people are supporting, which she
Insulting her, which is the normal thing to do. Is that not
why is she not
feels that those people are
normal? Is it bad?
why is she not angry that when her son was alive, she couldn't protect her son from being beaten to death?
supporting Wunmi.
She's angry about other things. She's not angry about the fact that people bullied her son to death. The same woman that went to prostrate and kneel down and do whatsoever to the person that bullied the son.
Àtijọ́ tó ti ń gbé Liam ṣépè, fídíò Liam ò dọ́dọ̀
She was not mad about that.
Yeah,
màmá àbí?
See, Emma, I don't know,
jáde.
Very useless woman. Can anybody má sọ pé kó má drag Ìyá Mohbad?
Konibaje, I think I might please. That's not what
I will drag her by her titties and nothing is going to happen.
we should be talking about. That's not what we should be talking about.
Calm down, calm down, kò ní bàjẹ́, ní sùúrù.
Please.
It's not about calming down. It's not about calming down.
Whether they bully, that's not
Ẹ má bínú,
Àgbàyà ló ṣì ní Ìyá
what I want. I
kò ní
Mohbad and I
don't want to talk about
bàjẹ́,
stand by it.
that.
kò ní bàjẹ́,
I'm not against Mama Mohbad.
Àgbà òṣì ní ìyá ọkọ̀ òṣì ní Ìyá Mohbad.
kò ní bàjẹ́, kò ní bàjẹ́,
No.
Alátẹnujẹ ni she dey sell.
brother mi, kò ní bàjẹ́.
Osha, I'm gonna have to leave this platform.
Ṣé tí Mohbad bá wà láyé, tó bá wà láàrin wa, kátẹ̀ ló wọ kómà, ó
Osha, I have to leave this platform.
Kò ní bàjẹ́, IY, you can drop.
wá jí padà, ó wá rí voice pé à ń drag ìyá ẹ̀, sọ́nù ẹ̀
Osha, I'm gonna leave this
IY, drop,
máa dùn ni?
platform. I've told you, I don't want to be on a platform where they're insulting
drop, it's fine.
No, wait,
Mama Mohbad, please. I'm here to explain myself.
Àbí náà?
kò ní bàjẹ́, kò ní bàjẹ́, please.
Ah ah.
Queen Mother, wá sí bíbá ìwà fún interrogation.
Ṣé tí Mohbad bá wà láyé, ṣó máa allow ká bully ìyá ẹ̀ ni?
Question la máa béèrè, kò ń ṣe kínní, ó wrong.
No. It's very wrong. Nobody has the right to bully her or say all those kind of things to her. Mohbad himself, before he died, has forgiven his mother.
IY, IY, drop, drop, drop.
He was close to his mother.
We go yarn later, jare.
Nobody has the right.
Nobody has the right to say anything about her. He's the only one that has the right. Do you understand? So we all don't, everybody's got one or two things they deal with in their family. So because their own is out there now, we do not have that right. Because Mohbad himself tó sọ pé òun ò rí ìyá òun for many years now, ló sì sọ pé màmá òun gbàdúrà fóun. And I don't think Mohbad, if Mohbad did not forgive the mother, Mohbad will not have opened the shop for the mom, rented the house for the mom, and taking care of the mom.
Ọ̀túnba jẹ́ mute, ó ń echo.
For me, I am not in support of anybody insulting or bullying that woman. And I strongly believe that these are the reasons why Wunmi and Mama Mohbad are having issues.
Ọ̀túnba, ẹ bá wa mute.
Because of people taking sides and bullying that woman.
Ọ̀túnba ẹ mute.
If there's nothing that that woman has done right, at least she stood by Wunmi from the very beginning. And like I said, the first time I went there to pay them a visit, she spoke so highly well of Wunmi. And that was why I drew my empathy towards Wunmi. And I'm not going to take that away from her. If there's a pro, if Mohbad had a problem with his mom, he sorted it out before he died.
Absolutely.
So I don't feel anybody has the right to talk down on her. Because if he's alive, I don't think he would allow it. If you say you're looking for justice for Mohbad, you should not be adding to the pain of his memories wherever he is right now in his spirit. If you guys want his spirit to so rest, you cannot do that to him.
Bẹ́ẹ̀ pàtẹ́wọ́ fún wa.
It's fine.
Ọ̀túnba Awópẹ̀tù, ó dàbí pé mo ti gbìyànjú àbí bóyá kí n máa lọ àbí àbá ìṣì ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ because mo fẹ́ ẹ má bínú ẹ jọ̀ọ́.
It's fine.
Mo ì tí lọ, okay, mo ì tí lọ.
Ẹ jọ̀ọ́, mo wà bíbá yìí o, mo pa show mi torí yín ni o.
All right, sir. Oh, Queen Mother,
Mo pa show mi torí yín ni mo ti wà ń bíbá yìí.
Yeah, can I leave?
Queen Mother, mo fẹ́ fi àsìkò yìí kọ́kọ́ appreciate yín, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí.
Yes.
Because mo rò pé ọ̀rọ̀ yẹn ló ń fa nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń bully mí tí wọn ò mọ ibi tí mo tò sí pé kí wọ́n jẹ́ ká help Wùnmí. Wọ́n má torí pé à ń support Wùnmí, ká má jẹ́ kí nǹkan tí àwọn èèyàn bá ń sọ tí ọmọ yóò ṣe kó máa banú ìyá yìí jẹ́. Àmọ́ ò sọ pé bóyá Wùnmí ò dá sáwọn, Wùnmí ò dẹ̀ bá anybody sọ̀rọ̀ pé kọ́ bully màmá. Nǹkan tá à ń try láti settle within this family nìyẹn, but táwọn kan bá sọ pé ẹ a máa drag màmá, a máa ṣe kinní kan fún màmá, nǹkan tó yẹ ká máa rò ni pé ọ̀rọ̀ Wùnmí kọ́ ló gbé wa wá ní ọ̀rọ̀ justice for Mohbad, ọ̀rọ̀ ọkọ ẹni. But along the line, àwa rí i pé wọ́n fẹ́ cheat ẹ̀, wọ́n fẹ́ fìyà jẹ òun láyé dúró pé nǹkan kò gbọ́dọ̀ ṣe. Ẹ má sọ wá dèèyàn burúkú, ẹ má tì wá lọ síbi pé ẹ̀kẹ́ tì wá sí.
King White, King White, let me tell you on something.
Ẹ jẹ́ ká fẹ́ ká support ẹ̀.
Iyabo, Iyabo, King White, let me tell you both on something there.
Yeah, Osha.
If you see people being upset today, it is because Iya Mohbad came out on King White's show and she was raining curses, right? Now, and that is the reason, if you see anybody being upset today, that is the reason why you would have anybody saying one or two things about Iya Mohbad. It was because of her behavior.
Yeah, but two wrongs don't make a right. Two wrongs don't make a right.
Yeah, I understand. I'm just trying to clear that just so you have an understanding. You are not aware of it.
Yeah.
Àdẹ̀ tí sọ̀rọ̀ tí màá fi ní pé mo ṣàlàyé fún ẹ pé báyìí lọ̀rọ̀ ṣe rí. It's not right.
Yeah.
I get it. But if you see anybody on this platform today being upset at Iya Mohbad, that is the main reason why.
Yeah.
Even I was really, really upset because after that conversation wa tán, remember I did a video.
Okay. I haven't listened to it.
I did a video and I posted that appealing to everybody to not drag this woman and all of that.
Yeah.
Nobody took that video to her.
Yeah.
Nobody took the video Asake did on my platform.
Okay, you did a video today?
Yes, nobody gave it to her.
Oh wow.
It was the wrong ones that they were feeding her with. So, and then her coming out was quite upsetting because some of us were not in support of people dragging her. At the end of the day, it's like the whole efforts that some of us are making to quench the whole fire was being thrown right back at our faces with the video she did today. And that is the reason why majority of the people are quite upset that, okay, everybody in this family are against this girl.
Okay.
What could she have done? Why is there so much hatred towards her? So I understand this and I get it.
Yeah.
But please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down.
Yeah. Please. Please. Because even Wunmi right now, she's not going to be arrested with all these issues going on. Do you understand?
Yeah.
The girl is confused. We just don't understand. This is really sad to say the least.
Because Mama Mohbad sent me yesterday, as I was entering Lagos, she sent me a video of I think some people insulting her on a platform.
That woman did not even insult her. I was on that platform. It was at the first platform that they were deliberating and talking about the revelations, either from Mama Sita or Karimo and whatnot. It was just a deliberation of what is out there. So it's not like someone just purposely was or started abusing her or anything. She didn't even abuse. She was just talking about her taking few things and this whole property issue. And that was it. So remember when we were talking about it yesterday, what did I say? I said a lot of people have appealed. I even called in on Mama. I joined Mama Sita's thing.
But Mama Mohbad said she didn't take any property. Mama Mohbad said she didn't take any property.
Yeah, I get it. But like I said, it was because of what was out there. Do you understand? And these are strangers. People have their opinion based on the information that they see. So they have right to obviously speak about it. Do you understand? However, because of this whole thing, as upset as Mama Sita was, I even went on the panel. I even appealed to her, appealed to everybody to take a chill pill and all of that. So my annoyance was that nobody saw all of that. Nobody saw the effort that others are making to quench the fire. It was just the bad part that they decided whoever is cutting the video, sending to her, are they trying to make her happy? Are they trying to cause division? Well, exactly what's the purpose of that, them sending her the video? Do you get? So, and it's not as if Wunmi was calling each and every person coming on people's panel that, oh, ẹ lọ bá mi drag yọkọ mi, ẹ bá mi drag.
Yeah.
This girl literally went on about five platforms the other day.
Osha, you saw the way I came for Wunmi now. You saw the way I scolded her now.
I was on the phone. I was on the phone and she was mute.
Osha, please, one minute. Otunba, can you, that British wants you to pick her up, please. Otunba,
You know? So it is the negative ones that were sent to her, and why did they not send
can you please,
Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ padà sórí show o.
out the efforts people are making?
Ọ̀túnba, wọ́n ní ẹ̀ ń pè mí.
Mama Sita.
Ó ṣàṣọmọ pé wọ́n ló gborí lẹ́nu mi níjẹta. Tí ìyá Mohbad bá náà sọ̀rọ̀ property, èmi rèé, èmi ni mò ń sọ̀rọ̀ níbí báyìí.
Sister mi ní sùúrù.
Kò sẹ́ni tó sọ̀rọ̀ property. Ẹ jẹ́ ń tọ kámẹ́rà mi kẹ́ lè rí ojú mi, aṣàjẹmásẹ́lẹ̀ mi. Ìyẹn tẹ́ bá máa rí bóyá kìnìún yẹn máa clear. Ìyá Mohbad, ọ̀rọ̀ property Karimo ló wá sọ online, fídíò wa, evidence wa, time wa. Ó accuse mi. Èmi, ẹ̀yin, liar don't last lámọ̀ nípa ẹ̀. Àwa mẹ́ta péré lámọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Ìyá Mohbad. Date wa, that was 20th of March 2024, about 5 something pm. Liar don't last ọ̀rẹ́ yín ló pè mí. Kò ṣe ìtẹ́ ń sọ wípé Wùmí ní kẹsẹ̀ lọ kó gbàdúrà ló ṣe kó o. March yàtọ̀ sí tó ṣẹ̀ṣẹlẹ̀ ní August tí wọ́n kẹ́rù tí wọ́n ṣó ẹ̀ online. March lélẹ́yìí tí mò ń sọ. AC lẹ́fẹ̀ẹ́ lọ kó, èmi ò mọ̀ ń pa ẹrù.
The British, please, your request, please.
AC, and I have the time and date here. Tẹ́ bá gbà mí láyè kí n fi hàn yín lórí platform. Lẹ́yìn ìgbà tí ẹ send gbogbo ẹ̀ sí mi pé ẹ padà kó ẹ ti kúrò ńbẹ̀, à ń ṣe three way calls. Èmi, ẹ̀yin àti liars ìyá Mohbad. Tẹ́ bá tún ní mo purọ́, evidence tún wà nílẹ̀ tí mo lè fi back ẹ̀ up o. Wọ́n ti ní ká jẹ́ kọ́rọ̀ yìí slide. Kò sẹ́ni tó sọ fún mi. Ẹ̀yin lẹ lọ sọ fún Kàrímọ́ níbi tá a ti ń sọ̀rọ̀ káàkiri. Ẹ mọyì nǹkan tí Kàrímọ́ fi accuse mi. Ṣé Kàrímọ́ bá wa wà níbi birthday? Ṣé Kàrímọ́ bá wa wà níbi tẹ́ ti fẹ́ kẹ́rù? Ṣé mi ni mo sọ? Wùnmí gan mi ò bá Wùnmí sọ. Alukuran mi rèé. Quran rèé. Òun rèé. This is my Alukuran. Bible lélẹ́yìí tó bá jẹ́ pé Kírísítẹ́nì ni yín. Méjèèjì ni mo gbé wá fún yín. Ó yẹ yín nǹkan tí mò ń sọ.
Kò sóògùn bẹ́ẹ̀ ni.
Ó dà kọ́ tí lọ́ọ́ máa fi ń ṣe tàwọn babaláwo. Mi ò lọ tí ń bí ni. Ṣó yé yín? Ọ̀rọ̀ eléyìí ò ń ṣe wípé ẹ̀wọ̀n lọ ń sọ̀rọ̀. Báwo ni Kàrímọ́ ṣe mọ̀? Ẹ̀yin lẹ sọ̀rọ̀ débẹ̀ fún. Kàrímọ́ ló gbé síta.
Ẹ má bínú, Mama Sita, 1.9, 1.9 viewers.
Ẹ̀ẹ́dẹ̀lẹ̀ accuse èmi.
Please guys, power tap, power tap.
Ẹ jọ.
Ẹ gbé wa dé 1 million, ẹ jọ̀ọ́.
Ṣé ká continue?
Sister mi, Continue, continue, mama sita, gbẹnu sí máìkì.
Kùránì lélẹ́yìí, àyà wo ló fẹ́ kí n kà fún ẹ ń bẹ̀? Òun rèé. Ìwọ tó ní kí open ẹ̀ ṣo ṣáà ti rí, àbí ṣó jọ ìwé school ẹ̀? English and kìíní lélẹ́yìí, English and Arabic Quran.
Mama sita, ẹ fà wọn yẹn lẹ̀, ẹ fà wọn yẹn lẹ̀, ẹ fà wọn yẹn lẹ̀, wọ́n jata súyà inú ta wọn.
Ṣó ti rí? So orí yín ti dàrú. Ẹ sọ fún ìyá Mohbad, ó mọ nǹkan tí mò ń sọ, kó yẹ kúrò ọmọ. Voice note tájọ ṣe three way call, ó wà ńlẹ̀, but ẹ jẹ́ kó let go, kí gbogbo ẹ̀ máa lọ. Kò sí kan tó kàn mí. Ọ̀rẹ́ ẹ̀ ló sọ ọ̀rọ̀, ìwọ́de ló gbé lọ fún Kàrímọ́. Kò sí kan tó kàn mí nínú ẹ̀. Ṣó mọ̀ pé mo sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ o?
The British, please send your request, please.
Tẹ bá kó lọ. So ẹ má máa sọ pé wọ́n ń purọ́ ọmọ yín. Àwọn wo ló ń purọ́ ọmọ yín? The time and date and conversation, ṣé irọ́ wà bẹ́ẹ̀ ni? Ṣé Wùmí pè mí ni Wùmí ò mọ̀ pa ẹ̀ ni? Why tẹ́ fi fún pé Wùmí ló sọ fún mi? Òun rèé, ládùn last ló kọ́kọ́ pè mí. Ẹ jẹ́ kí n wo time fún yín ní 5:30 something kẹ́yìn tó wá pè mí. Ẹ jẹ́ kí n lọ sórí WhatsApp mi. Ẹ má dùrú mọ́ Wùmí. Mo sọ fún yín pé Wùmí ò tiẹ̀ mọ̀ pa ẹ̀, because ẹ máa fẹ́ wà wíjàre, ẹ máa fẹ́ rojọ́ ẹ kíní kan kíní kan ìgbà kan. Ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe fídíò tẹ́ ẹ̀ send ẹ̀ sí ládùn last ni. Wọ́n ti ń pè mí. Òun lélẹ́yìí lórí fóònù mi, mò ń bọ̀, ẹ̀jọ́ ẹ fún mi 1 minute. Òun kọ́ lélẹ́yìí, call tèmi àti ládùn last ṣì kọ́kọ́ ṣe lélẹ́yìí. Òun ló wà lókè yẹn. Gbà tẹ́ débẹ̀ tẹ́ ń ṣe fídíò, òun ló screenshot ẹ̀ sí mi. Ṣé mi ni mo wà nínú picture yìí ni? Ládùn last kọ́ lélẹ́yìí ìsàlẹ̀ ni. Ṣé mi ni mo wà nínú bí yìí ni? Ṣé mi ni mo wà nínú bí? Òun túrè, òun túrè, òun túrè. After ìgbà yẹn la ṣe group call tẹ́ ẹ̀ sọ fún mi wípé ẹ mọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta kọ́ lélẹ́yìí ni, àbí ẹ̀yin kọ́ lẹ wà ń bẹ̀ yìí? Mummy Mohbad kọ́ lélẹ̀ tẹ́ ẹ̀ sọ pé kínní. Is this not March 20? Is this not March 20? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nǹkan tí mo bá mọ̀ ni mo máa sọ, mi ò kí ń pa irọ́ mọ́yàn. Òun rèé, ó ti kọ́kọ́ pè mí ní 8 minutes, then another 18 minutes. Ṣé mo lè flip camera mi bẹ̀ yẹn kẹ́ wo, kó má dàbí pé bóyá mò ń wá àwísọ àbóyá àsọdùn. Mò ń bọ̀. Òun rèé, òun rèé. Ẹ wo, ẹ wo date. Àwọn míì ló ti dìlẹ̀. Ẹ wo date ẹ̀, that was March 20, 2024. Ẹ wo, ó ti kọ́kọ́ pè mí kó tó pè mí kẹ́yìn tó débẹ̀ kó tó máa ṣe fídíò. Gbàtà ṣe group call rèé. This is our conversation. So why tí mo máa purọ́ mọ́ yín? Ẹ ẹ̀dẹ̀ máa sòótọ́, ṣèbí Kristẹni nìyín. Ẹ̀dẹ̀ lọ sí Bible.
Ajé àwọn náà rí dáadáa.
My camera is off kẹ̀. Okay, mo ń bọ̀.
Ẹ tún ṣó, ẹ tún ṣó.
Ẹ jẹ́ Mo ń bọ̀, ẹ má bínú. Ṣé ti rí báyìí? Ṣé ti rí báyìí? Tẹ́ bá ti rí, ń bọ̀. This is March. Ń bọ̀, ẹ jẹ́ kí n fà sílẹ̀, ó máa fún yín ní date 2024. Ṣe ti nígbà tí Láyà Dollars kọ́kọ́ pè mí, 8 minutes, then 18 kẹ́yìn tó débẹ̀ ya Mohbad. This is ìgbà 10 10 ṣe fídíò 10 send ẹ̀ sí, then ká tó ṣe group call. Ṣe ti ráyà mẹ́tẹ̀ẹ̀ta? Èmi ò like kéèyàn máa purọ́ o. Àbí ṣé mi ni? Ṣé Láyà Dollars tó wà ní London ló lọ ṣe fídíò fún yín ni? Àbọ̀hún kọ́ leléyìí ni? Kí ló dé tẹ̀ ń parọ́ náà? Ṣé conversation wa kọ́ lélẹ̀ ẹ group call tá a ṣe lẹ́yìn ìgbà yẹn tí mo fi ń bá yín wípé má lọ tà, ẹ fi kíní yìí sílẹ̀, mi ò fẹ́ kó di wàhálà o, mi ò lè pariwo o. Àbẹ́mi kọ́ ni wọ́n máa sọ pé kíní kan? Àbẹ́mi kọ́ ni mò ń pariwo online gbà yẹn ni? Ṣebí date wà ń bẹ̀. A dẹ̀ sọ pé ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ ká dalé. Ẹ dẹ̀ sọ pé wọ́n sọ wọ́n ń bú yín. Ta ló bú yín? Ta ló ṣépè? So mi ní right láti defend mi gba ara mi gbà tí Kàrímọ́ purọ́. Òun ló purọ́ yẹn tán ní èmi àti yín fẹ́ lọ ta ìfà ẹ afẹ́ lọ ta AC. Ẹ jọ, ṣé mo bá yín negotiate àbí mo bẹ ṣe fẹ́ tà? Láyàdó last ọ̀rẹ́ yín náà ló sọ pé ẹ fẹ́ lọ tà, pé ẹ fẹ́ lọ kówó fún ọkọ yín kan. Àbí kí ni mò ń sọ fún yín? Mo ní ẹ má ta, mi ò fẹ́ wàhálà o. Tí jòsí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ gbé gbogbo nǹkan tó tara yín jáde pé nǹkan tí bá purọ́ mọ́ yín, Bíbélì rèé.
Tó bá ṣe pé nǹkan tí mò ń sọ fún yín, Kùránì rè pé mi ò lè bí ilé pariwo, èmi ò ń jàjà tí mi ò nílè lẹ́nu sọ̀rọ̀ wá ní sótọ́. Tẹ̀físọ́gbà ẹ ti yọwọ́, ẹ ti yọ sí ẹ̀ẹ́dẹ̀ kó mọ́jọ́ ẹ̀ẹ́dẹ̀ kúrò ńbẹ̀. Ṣé mo kúrò ọmọ yín ni? Àbí láàdó làsì ló kúrò nílé ẹ̀ ní London ló lọ ń ṣe fídíò? Èyí kọ́ lẹ̀ ń ṣe tóun screenshot ẹ̀ tó ń send ẹ̀ sí mi. Ẹ wá lọ, ẹ wá ń sọ pé kínní ẹ sky náà ṣáà sọ̀rọ̀ ni. Mo ò fẹ́ o kí láàdó làsì mọ́ta kó sọ fún mi pé àsọ̀kó gbé tiẹ̀ jáde náà. Kódà náà ẹ̀dẹ̀ kúrò ọmọ Wùnmí, mo ní Wùnmí kọ́ ló sọ̀rọ̀ fún mi. Ṣé ẹ̀rí gbà bó ṣe kọ́kọ́ pè mí kẹ́yìn tó débẹ̀, gbà tẹ́ pé tó tẹ́ débẹ̀ tó tún pè mí pé ẹ máa òun máa bá yín sọ̀rọ̀ sí i, òun ti sọ fún yín ká máa ṣí kámẹ́rà, òun tiẹ̀ ti bá yín sọ bó ẹ̀dẹ̀ gbọ́ kémi fẹnu sí. Ṣé time and date máa ń parọ́ ni? The first call tèmi àti ẹ ní was 5:45 p.m. Kó tún tó pè mí again ní 5:55 p.m. Kó tún kẹ́yìn gbẹ tó bẹ̀rẹ̀ sí ni máa send gbogbo picture ní 5:30, ní 5:50 àti 5:55 tẹ́ fi send ẹ̀ títí títí títí. Ẹ̀ dẹ̀ ní sùúrù.
Sorry, mi ò block Ọ̀túnba o. Kí ni mo fẹ́ block Ọ̀túnba fún?
Ẹ jọ, nǹkan tí mo mọ̀ ni mo sọ. Wùnmí dẹ̀kọ́ ló sọ fún mi. Ẹ̀yin lẹ lọ sọ fún Kàrímọ́ ń tọrọ fi débi tó dèrè. Tó bá yá ẹjọ́ mi ẹ̀ máa mẹ́nu, kò sẹ́ni tó sọ̀rọ̀. Àárín àwa mẹ́ta ló wà. Tí ẹ̀yin ò bá sọ fún Kàrímọ́, á jẹ́ láyà sọ̀rọ̀ ẹ̀yin ló gbé yín ta. Òun ni mo ti bá sọ fún ẹ̀dá àlàyé kan, gbogbo ègún tó wà nínú Quran kò jẹ́ tèmi, gbogbo ègún tó wà nínú Bible kò jẹ́ tèmi, mi ò bá Wùnmí gan sọ́rí. So ẹ jọ lọ yanjú ẹ̀ láàrin ara ẹ. Ẹ lè accuse èmi, mo máa debunk ẹ̀. Nǹkan tí social media ṣe máa purọ́ mọ́yàn because ó máa wá debunk ẹ pẹ̀lú evidence.
Mama Sita, Mama Sita, màmí, ẹ má làágùn jù. Liars, òun ló sọ, Liars ló sọ fún àwọn sọ fún
So that is it.
Naija style, you are welcome, my sister.
Liars ló sọ wípé Wùnmí ló pè yín.
Welcome on board.
Liars tó bá wà ń bíbá, Liars tó bá wà ń bíbá kó máa gbọ́. You are the one,
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tọ́lọ́, ẹ jọ.
you are the one that told me and you told Bufes that it was Wunmi that called Mama Sita, that the mother-in-law went to the house to go and pack the property. Liars, you've damaged so, so much. You've caused so much havoc, and you shall never have peace. The havoc that you've caused in this family, peace will be very far from you. You said it. It's not because we are fighting, no. It's because we want the truth and let the truth prevail. Kí olódodo kó má jẹ̀yà ẹlẹ́ṣẹ̀. Kẹ́ má pa ọmọ ọlọ́mọ kí ikú tó dé. Liars, let your conscience be judging you. Mi ò ṣàràbù fún ẹ o, tí bá ṣàràbù fún ẹ, kí má jèrè ilé ayé mi.
Ṣé Liars tó ń ba ìyá Mohbad jẹ́, tó ń ba ìyá Mohbad jẹ́ wípé ó kó ẹ wo gbogbo yẹn ò tiẹ̀ kún ẹ̀mí, ṣé kò bá já fáwọn pínkì náà pé ó jalè òun ni?
You are the one.
Ṣé Liars wá jẹ́ ọ̀rẹ́ ìyá Mohbad ní àbọ̀ ta ẹ̀? So tí ò ní lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, mélòó mélòó ọ̀rọ̀ tó ti sọ, mélòó mélòó tó jẹ́ tó náà òun disturb òun, ṣé òun wà náà ẹbí yín ní àbú òun ló bímọ fún ni tó dẹ̀ máa disturb òun, owó owó gbogbo gbà ǹjẹ́ bá wù yín kẹ́ bára yín débọ̀ tó bá kan èmi, kò sẹ́ni tó máa ní kí n má debunk ẹ̀. Ẹ má pa irọ́ mọ́ mi, mi ò bá yín sí ìdí àbòsí. That is my own. Mi ò rẹ̀ ní bẹ́yàn purọ́, mi ní bẹ́yàn àwọn èèyàn pa irọ́. Ibi iṣẹ́ bá ṣe rí ni mo máa ṣe sọ. Wùnmí kọ́ ló sọ̀rọ̀ fún mi, ìyá Mohbad Liars ló sọ̀rọ̀ fún mi. Òun ṣe mí, òun gbà mí lẹ́jọ́ ń bára yín ṣe, ẹ̀yin lẹ́jọ́ nira yín. But you don't lie on me. If you lie on me, I will go further than this. A ní rí jù bẹ́ẹ̀ lọ. Ọ̀túnba, ẹ jẹ́ kí n máa padà sórí page mi because mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Àbí any other question? Ọ̀túnba, any other question?
Tuba, can we go back on the video, please? That video that called in, can we go back on it?
Which of the video, please? Sister Piki,
That
video wo nìyẹn?
the one with Karimo and King's wife or girlfriend.
The one for Karimo.
Okay.
The one for Karimo. King White, ó yá now, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
King White, mo send request ìgbà tí Liars wà lọ́dọ̀ King White láàárọ̀ yìí. Ká gbé King White gbé mi sókè ni mo fẹ́ confront Liars bẹ́ẹ̀. Ká gbé King White gbé mi sókè.
Yeah, ẹ má bínú, Mama Sita.
Ẹ̀hẹ́n, mo fẹ́ confront ẹ̀ lójú yín kẹ́ lè róòtọ́ ọ̀rọ̀, but kò ẹ̀ gbé mi, àwọn ọkùnrin lẹ̀ ń gbé. Mo fẹ́ confront pé ń gbọ́ jọba ìbá ẹ̀hẹ́n, so mo ṣe sọ mi ò bínú bàbá mi.
Má bínú, má bínú. Yes, ma.
King White, ó yá now, ẹ sọ̀rọ̀ nípa fídíò yẹn now.
Sọ fún yín, Sister Pinky, mo sọ̀rọ̀, ó lóun kọ́ ló ó ní voice o ó ní voice òun kan, ó wà shock.
King White, ṣe ẹ ti pè?
Ẹ dẹ̀ mọ̀ pé time tí mò ń ṣe show yẹn, so ó níbi tó ti ṣiṣẹ́, ó busy gbà yẹn, ibi iṣẹ́ ló wà.
King White, King White, King White, King White, King White, King White, it is Happy Mary.
Kò ń ṣòun.
Happy Mary called onto Karimo's live show.
Ṣe dá voice, ṣe bẹ́ẹ̀ dá voice ẹ̀ mọ̀, ṣe bẹ́ẹ̀ dá voice ẹ̀ mọ̀.
This is her voice. Yes, mo ní lọ, ṣe bẹ́ẹ̀ mi mo play ẹ̀. Happy Mary ni.